يا من هو الله.
La ilaha illallah.
ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن كل ما نشكو يا رب عافنا كأيوب إذا عافيته بعد بلواه. وما كان من ربه فإنك ربه، وما كان من مولاه فإنك مولاه. وأنجح لنا منك المطالب كلها، وحقق لنا فيك الذي قد رجوناه، وأسبل علينا ظل سترك واكفنا من السوء والمكروه ما نحن نخشاه، وأنزل علينا الفضل يا من بفضله، وأنزل علينا المن يا من بمنه. على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما. وما زادهم إلا إيمانا وتسليما. أعانكم الله.
الحمد لله، الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún ọba dẹ́dà tó sì wá mùsùlùmí. À ń tọrọ àlékún ìkẹwà ti gẹ̀rẹ̀ fún Nàbí sallallahu alaihi wasallam, ẹni ọba dẹ́dà rán láti bá a máa jẹ́kẹ̀ fún gbogbo wa. Aláwọ̀ bá ń sàlékún kí ànábì wa, Bá ní sàlékún ọlá rẹ̀ àti àwọn ará ilé ànábì wa àti sọ̀hábà rẹ̀.
Àmín. Àmín.
Dákun, tó ọba kí ànábì tẹ̀ níjọba àlìkíyàmà àtàwọn àti sọ̀hábà rẹ̀, a tún gbàgbọ́ pé ó tún kí àwọn kan pẹ̀lú ànábì nínú ọ̀tọ̀ ọ̀kẹ́ pẹ̀lú ànábì jẹ́mi àtẹ̀yìn wà ń bẹ́ o.
Àmín.
Nínú tí ọba dọ́dọ̀ ọ̀kẹ́ pẹ̀lú ànábì, bàbá àti ìyá wa jẹ́ wọ́n wà ń bẹ́.
Àmín.
Nínú àtọ́ ọ̀kẹ́ pẹ̀lú ànábì, àwọn aya wa, àwọn ọmọ wa jẹ́ wọ́n wà ń bẹ́.
Àmín.
Nínú àtọ́ ọ̀kẹ́ pẹ̀lú ànábì, àwọn àfa wa ọmọ kí wa jẹ́ wọ́n wà ń bẹ́.
Àmín.
Nínú àtọ́ ọ̀kẹ́ pẹ̀lú ànábì, àwọn àna wa, àwọn ọ̀rẹ́ wa jẹ́ wọ́n wà ń bẹ́.
Àmín.
Ajipọ̀fí Ajipọ̀fí.
Ayi bàbá.
Ogun tó fẹ́ràn yẹn máa bá ìfẹ̀kẹ́ ìdí tí ń fi parí ìwé jáde sí. Wọ́n torí. Barakallahu fik. Out of band kata ní nànú.
Na'am. La ilaha illallah.
Òǹbí.
La ilaha.
Jàmáà, mo kí àwọn àfáà wa níkàlẹ̀, ṣùgbọ́n kí n tó máa kí àwọn àfáà wa tó sì tẹ̀ wọ́n lọ́rùn, àwọn kan ní àǹfààní físà tá a fi wọ̀jẹ̀ bóde o. Àwọn náà ni bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ìjẹ̀bú Òde lẹ́nu. Ọlọ́run jẹ́ àríyàn pẹ́ o.
Àmín.
Wọ́n ládàá ní kàṣí rẹ̀, wọ́n lẹ́ ń bá ní wù ni tó ń rẹ̀ ni yóò mọ iye ẹni.
Na'am.
Èyí dàgbà lójijì o.
Ya Rabbi.
Tí ó bá fẹ́ jẹ́ orí ibú fún yàn, kí èèyàn jẹ́ ọmọ 40 years kó wá sùn lónìí, kó jí lọ́la, kó ti ádàgbà tọ́rọ ìmáàmù wa níjẹ̀bú Òde.
Gbogbo ayé ọmọ béèrè pé sí èpè tí ń kẹ́rù ọkọ̀ èyí rẹ̀ lọ́wọ́ jìjì ilé yóò fi gbọ́dọ̀ ọ̀rá gbà fi o kí téèyàn kéèyàn má blo ọlọ́njọ́ o. Báyìí máa mú àgbàǹjẹ́ gbòde àtọ́ní ọ̀tẹ́ lọ́rùn àtẹ̀ntí ọ̀tẹ́ lọ́rùn ìmáàmù àsìkò tí a nù Ọlọ́run fún ọ láti bọ̀tán dáadáa o. Mọ́ wà jẹ́ wọ́n lu ọjà wàràwàrà. Bàbá mi ni wọ́n á ṣe, àáfàá mi ni wọ́n á ṣe, gbogbo gbà ńlá wa máa ń sọ fọba dẹ́dà wípé mọ́tì ìka wọn kú o. Ìkíkè wá dágbó ṣe o, àtàwọn ìkejì náà ẹ̀kẹta náà mufasiru tẹ́ ẹ lórí ìmáàmù lé ọba tẹnu mi ọgbà tí ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà máa ń pè wọ́n gbogbo líìgì máàmù àáfà tí wọ́n ní tọ́sí níjẹ̀bú òde ẹ̀ ní parẹ́ o. Àwọn àgbà pẹ́yìn ànábì lẹ̀ ń kó wa lọ, Ọlọ́run tó rí bẹ́ẹ̀ jáde o, yọjọ́ yọ sànù. Mo wá gbé látòrí àwọn tí wọ́n tó jẹ́ àáfà àtẹ̀mí tí wọ́n tó wá jí ọmọ fún àbá ìmáàmù látòrí Ustad Abu Abdulbasit Ọ̀sọ́sọ́ Abdulaziz, Ọlọ́run ọba ò ní fi ilẹ̀ ẹ̀ ní dáàmú ẹ̀ èsì ìsáhùn sí wa kò sí nǹkan ta bó sago kò rú wọ́n mọ̀ pé àwọn bí ẹ̀yà ayé ọmọ tí ìmọ̀ ṣe wá sí dé èkéwú tán ìní ń bí ọ́ ní tí wọ́n náà torí ẹ̀ pé wáyé wọ́n sì máa dá lójú ẹsẹ̀ àwọn yóò lè lọ pẹ̀lú òkú Ọlọ́run alága wọn lè dáadáa ní ẹ̀ẹ́dì fẹ́kọ́ parí ẹ̀ Ọlọ́run jù ọ̀yọ́ dàpọ̀ arìnrìn àjò sí ní wọn ò ní rí ìwà abáyàwó àtọmọ́lé lóòkù pẹ̀lú òkú Ọlọ́run. Mo wá ń fìdí kí àáfàá mi àgbà tí wọ́n tún bẹ ní ọwọ́ ọ̀tún mi tó jẹ́ wípé inú wọn máa ń dùn kí ayé ọmọ pẹ̀lú ọmọ kí wọn ní ara àdúrà yẹn ni Ọlọ́run sì lè jẹ́ ẹ̀rọ lẹ́lẹ́. Ẹ mo kí àáfàá mi náà lẹ́yìn ẹ ó kọ́ àwọn àgbàlagbà kì í sá fún àyè ìwájú mi lórí ó jẹ́ pé ń padà gba fìlà yìí Abu Muhammad ń padà gba fìlà yìí Ọlọ́run ní fi ilẹ̀. Mo wá fi tí mo fi kí Abu Hanifa Glora nìyẹn, solar power ọba dẹ́gbà tí ó ń bá mi kọ yín mà sí mọ̀jẹ̀ ẹ̀sìṣẹ́ o. Àwọn máa pé àbíkẹ́ ilé kan bí àkọ́bí ilé mi ọlọ́mọdé ẹ̀ parẹ́ o, mọ̀jẹ̀ ẹ̀sẹ̀sẹ̀ o. Ẹ̀yìn àgbàlagbà ní oko ẹ̀gbọ́n gbogbo kọ́ọ̀nù ó ti gùn wá gbogbo bí ẹ ti sẹ̀ nílé Adémọ́lú àti ìdílé ìyá àti ìdílé bàbá ọlọ́mọdé bẹ́ẹ̀ mọ̀jẹ̀ ẹ̀ parẹ́ o. Gbogbo ìwọ́n náà ti sẹ̀ mọ̀jẹ̀ ẹ̀ parẹ́ o. Mo wá ń kí ẹnì tó tán sínú Ìbàdàn Ọ̀yọ́ ni tí èyí ṣe Ọ̀yọ́ tí ó ń lú Ọ̀yọ́ òrìjínà tó wá gbé odidi adé ìlú rẹ̀ sọ́dọ̀ ọ̀tíá tó nípa alámà náà nìbàdàn nbọ̀lá jẹ́ ìwà àjùpọ̀ bí ìbá fún ní. Bọ́ wà àwọn wà tún kéwù ó kéwù mi ó tún wá dalẹ̀ mi ká máa wò nbọ̀lá dé Ọ̀yọ́ wà. Ọgbọ̀n bí ọmọ ọmọ ṣe ni.
Àmín.
Ọlọ́jọ́ o.
Ya Rab.
Ọlọ́dàpọ̀.
Ya Rab.
Ajíkọ̀fí mo jù lọ bí yìí ó sì wá pé yẹn jù yàn lọ tó máa gbà fọkún ẹgbẹ́ rẹ nínú òye mi ó ní kí mo fi jù lọ èmi ò níyà má ìní bàbá mọ́ ṣé kájọ di ẹgbẹ́ àdúgbò náà wulẹ̀ jù mí lọ ọlọ́tẹ̀ ẹ́ irú ọwọ́ wo lu kọkùnrin ó tó báyìí kọ́lọ̀jọ̀ kọ́mọ́jù ọ̀fà o kọ́ máa wá nàka sọ́kùn ẹgbẹ́ rẹ̀ pé kọ́ máa jù lọ sẹ́rù àtọ̀dá lélẹ́yìí.
Ọlọ́jọ́.
Ajípọ̀fí ẹ̀tún sọ ṣé ẹ́ kí máa mú Ọlọ́run ní kéré yìí.
Àmín.
Ah, màmá náà ò ní tí kó mẹ́ba yìí.
Àmín.
Bàbá náà ò ní tí kó mẹ́ba yìí. Tá a bá ní ẹ̀yìn yọ àátò wá pé ẹ̀yìn ò pẹ́ Ọlọ́run sàbálẹ̀ síbẹ̀ Ọlọ́run jọ Ọlọ́run dàpọ̀ ẹ̀ alágbó lálẹ́ náà Ọlọ́run jù òtún o.
Àmín.
Ẹ̀ mo wá fi tí mo fi ń kí ìyá olóríire mi mọ́mí Ádámà wá sí wa lẹ́nìí pọ́ìntì lánìdì ṣùgbọ́n ibi tí wà sí wọn àkọlé rẹ̀ tí ń sọ fún mi pé kí la ṣe o àwọn tá a láàfẹ́ fẹ̀sìn iwájú ànábì ọ̀ràn wo la dá o.
Sallallahu alaihi wasallam.
Kí n tọ́pìkì wọn sẹ́.
Kí la ṣe àwọn tá a fẹ́ fi ọ̀rọ̀ wa, ìgbésí ayé wa, gbogbo ẹ̀ a fẹ́ fi jà nẹ́bì, kí lẹ̀ṣẹ̀ wa o?
Kí lẹ̀ṣẹ̀ o?
Sallallahu alaihi wasallam.
Ṣọ́ọ̀ṣì ẹ̀ tún sọ.
Kí la ṣe?
Ẹ jẹ́ gbèsè lẹ́nu.
Ìlara ilé màálù.
Mo fi ń wọ́n lórí ọ̀rọ̀ Ọlọ́run ni.
Kí la ṣe o? Báà ní kí la ṣe ká bi wọ́n léèrè. Àwọn tá a fẹ́ fi ṣèṣe wa, ìgbésí ayé wa látòkè rẹ̀ délẹ̀ fẹ́ fi ju ànábì wa sallallahu alaihi wasallam. Ọ̀ràn wo la ṣe?
Ìyá dámọ̀ nǹkan ṣé wọ́n wà ń jókòó.
Ọ̀rọ̀ wo la dá? Na'am.
Mímí ọlọ́mọdà, èmi ọ̀sọ̀ wáyé kìlẹ̀ o, ẹ̀ tó mi ránṣẹ́ kẹwàá kọ́yìn. Ẹ̀yin mọ̀ fẹ́ bá sọ̀rọ̀, mú máa dá mọ́dà. Ṣé wọ́n láyà àwọn obìnrin? Ọ̀dà ẹjẹ́ mi ò fi máìkì lẹ̀ kí n lọ máa bá ń tọ́ bẹ̀. Ẹjẹ́ mi ò mú bẹ̀yẹn lọ. Wọ́n ní ẹ bá wábì kẹjọ́ kù sí mẹ́wọ̀n, ẹ dákun. Kí tọ́píìkì ń ta fẹ́ fi sọ̀rọ̀ sẹ́ láàrin bí 20-30 minutes.
Kí la ṣe àwọn tá a láfẹ́ fi gbèsè ayé wájú ànábì wa sallallahu alaihi wasallam látòkè délẹ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ wo la ṣe ayé o?
Kí la ṣe o? Wọ́n ní àwa sóògùn àrọ́nà ńlá ní. Wọ́n ní àwa sosólẹ̀ àrọ́nà ńlá ní. Wọ́n ní kí la fi lọ́nà a ní tọ́nà ń bá kọ mẹ́ta láyé bí ń bẹ́nu olè ọlọ́wọ́ fún.
Ya Rabbi.
Ẹ máa bèrè pé kí la ṣe.
Kí la ṣe àwọn tá a fẹ́ fi gbèsè ayé wájú ànábì látòkè délẹ̀, ọ̀ràn wo la dá lọ́dọ̀ ayé o?
Obìnrin ẹlẹ́sìn ọlọ́ni ọmọ ìsira rẹ̀ lẹ̀ má jẹ́ fìtì náà. Wọ́n ní no gbogbo tí wọ́n bá ń pè ní olóúnjẹ bẹ́yìn ọba tá ń bẹ̀ pátá ní ọgbọ̀n wọn ti sáfù àwọn èèyàn. Kí la ṣe o?
Ọlọ́run jọ̀ọ́, kí la ṣe?
Àṣẹ bẹ́ẹ̀ ọlọ́run tó rí báyìí o.
Alhamdulillah.
Àfi pátá sáfù o.
Alhamdulillah.
Wọ́n ní ẹ wò ó, ojú lọ̀rọ̀ wà, ẹni tí ó bá ẹ́ di irú eléyìí bó ṣe ń ta ojú ẹ láti inú ọkọ̀ lọ́mọ ta ọrùn lọ́mọ tọwọ́, kódà aṣọ tó bá ń lò ẹni tó ní ìjọwọ́ àtẹni tí ò ní ìjọwọ́ lọ́mọ yọ sí báyìí ẹlẹ́ àná náà ń ṣe lẹ́yìn fún o. Kí la ṣe o tẹ́ fi ń tẹ̀ lákatakítí?
Kí la ṣe tá a fi dáràn lọ́wọ́ ayé o, torí pé a fẹ́ jọ ànábì sallallahu alaihi wasallam?
Wọ́n ní ẹ̀ bí wọ́n bá wá sọ sí ibi ńbẹ̀ náà, ẹ rí bí wọ́n ṣe máa ṣe ń dán náà, wọn ò ní náwó sínú pátá ebi o, àwọn ẹsẹ̀ gógó náà ìtì o, wọ́n sì láwọn ń dúpẹ́, wọn ò ní máa rọ ògógóró sórí ń dọ́nà lọ o, àwọn ọmọ bọ́ìsì wọn ò ní sádà o, wọ́n sì láwọn ń sílé oúnjẹ, sílé oúnjẹ bí ní sọ kí la ṣe o.
Kí la ṣe àwọn tá a láfẹ́ fi gbèsè ayé wájú ànábì, ọ̀ràn wo la dá ẹ̀ṣẹ̀?
Ṣé táwọn ń ṣe ìlọ́sẹ̀ fi hàn àbí tẹ́ ìpẹ́ wá sí?
Allahu akbar, alhamdulillah.
Náà àwọn ni wọn ò lè síbẹ̀ yẹn mọ́ báyìí torí pé ìjọba sì sọ pé ọ̀rọ̀ wà ní under investigation torí èèyàn mẹ́ta ti kú báyìí nínú 58 tí wọ́n farapa.
Ọlọ́njọ́.
Oore Ọlọ́run ni òwò fẹ́ dúpẹ́ ẹ̀wọ̀n tó dídà.
Allahu akbar.
Ẹ́
Kí la ṣe?
Ẹgbẹ́ kí la ṣe o?
Kí la ṣe?
Wọ́n ní tá a bá fẹ́ ká máa tà káwọn ọmọ wa jẹ́ńjẹ wa àfi káwọn òrójú wa. Kí lọ́kọ̀ pẹ̀lú ojú omi olómi?
Sójú láti tọ́ bẹ́ẹ̀.
Ẹsẹ̀ wo lásẹ̀ o?
Ọ̀rọ̀ wo la dá?
Ànábì sallallahu alaihi wasallam ọwọ́ ń fi tó wà létí pé inna wara'akum ayyama sabr, tẹ́ ẹ bá wẹ̀yìn báyìí àwọn àsìkò kan bẹ sùúrù láti débi tẹ́ ń lọ o.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Wọ́n máa kù sí létí kí láti débi tẹ́ ń lọ sùúrù. Àà tí wọ́n bá fi lè máa pe àfa àsáwo kí láwọn aṣọ pẹ̀lú lóúnjẹ.
Ọlọ́njọ́.
Ẹ imam, ẹ imam, kò rí sí o imam, ẹ̀yàn máa gbé máìkì báyìí ní Ìbàdàn, gbé máìkì lọ báyìí ní Ìjẹ̀bú Òde, kò ní belong, kò rí sí o.
Ọlọ́njọ́.
Ọlọ́mọ mi wẹ̀ wá.
Amina.
Wọ́n wà máa sọ fọ́lọ́njẹ náà wípé ọ̀ọ́lẹ̀gbẹ́ ni o.
Ọ sàwọ́rò. Ó rí kọ́mọ́lẹ́ o.
Ẹ dákun, ẹni ebi bá ń pa sí òní jẹun.
La ilaha illallah.
Bọ́bá à ń sọ fún kan jẹ́ ní ó ní ẹwọ̀ wà láì tí ẹ ti pọ̀jù ìgbàlẹ̀ yẹn fi ń fodó bẹ́ẹ̀ bá ti jẹun báyìí láwú ìní ó tẹ̀lé ní àwọn àpèkalẹ̀ oúnjẹ ìgbọ́ ẹsẹ̀ jẹ́ yìí.
Oúnjẹ ìlú lọ́la.
Ọlọ́mùlà 150.
Èlò?
Ó 150.
1,500, 150.
Ó 150.
Ah.
Ẹ̀ ìbílẹ̀ yẹn ẹran náà.
Ẹran kọ́. Okay.
Omi ó lọ rà pure water, wọ́n wá mu omi kọ́ọ̀pù márùn-ún sí i.
Ah.
Bàtà ó ti tọ̀ lẹ́ẹ̀mẹ́fà o.
Yes.
Bàtí ní ìsìnkú sí ẹ̀dá nínú òun.
Yóò jọ kó ìgbálẹ̀ fún Oúnjẹ èlò.
Ẹ bí pé kí ló rà jẹ.
Kèétí ìjẹta tó ti dà.
Wọ́n á wá dúró ògùn tó ṣe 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 èèrà lẹ̀ bí o.
Ya Rabbi.
Bèlè pọ́ọ̀fù kọ́. Ọlọ́run ò ṣeun tó mú ààyè ọ̀rọ̀ wá fún àti ẹgbẹ́ tí ọ.
Alhamdulillah.
Ọlọ́run jọ.
Ya Rabbi.
Ọlọ́run dákun.
Ya Rabbi.
Gbogbo bàtà bá ń dìde ń bí má pàdé ádámẹ́lẹ̀kún.
Amina.
Ẹ̀rọ ni àti báwọn afárẹ̀ náà ti wọ sí nígbà yìí. Ẹ̀gbọ́n tí wọ́n sọ náà pọ̀ lọ́wọ́ wọn lọ́yà dúpẹ́ yìí.
Allah.
Ọlọ́run jọ.
Ya Rabbi.
Ọlọ́run dákun. Ọlọ́run nẹ́bì wípé kọ́ sọ pé ń bá dúró tí ọ̀rọ̀ ó dúró tì.
Sallallahu alaihi wasallam.
Káwọn ṣe kí ni o?
Ó dúró tì í.
Ẹ bá dúró tí ọ̀sán.
Ó dúró tẹ́.
Ó dúró tì. Gbogbo ète tíṣà ìtọ́ ń bá ń pa lórí ibi afẹ́ sí lónìí, mọ́sá bá lè tì máa lójú.
Àmín.
Ọlọ́njọ́, Ọlọ́run dákun, ọlọ́njọ́, Ọlọ́run dákun, ọlọ́njọ́, Ọlọ́run dákun, ọlọ́njọ́, Ọlọ́run dákun. Wọ́n ládàá ní kẹsìn rẹ lẹ́yìn sísí bí mọ́jọ yà dámọ̀ wọ ní ààrẹ.
Àmín.
Wọ́n dà ní kẹsìn rẹ, ọba nígbà dákun jọ.
Àmín.
In tí wọn mọ̀nà wá nínú orí ibú méjì ó di nta ìṣe signpost.
Àmín.
Ọlọ́njọ́, Ọlọ́run dákun. Gbogbo ẹni tí wọ́n máa dáná ń bì, méjì wọn fara pa.
Àmín.
Gbogbo ẹni tí wọ́n máa jẹ́ ń bì, oúnjẹ àjẹ ìní wọn máa jẹ. Májẹ ní kankan májà tó ọkùnrin lórí. Wọ́n dà ní kẹsìn rẹ. Jàmáà, àwa wà nínú ẹ̀sìn wa yìí. Oore wọn wá lékún. Sáà máa ń ṣe irú ilé nínú Ìsìlámù náà. Ìsìlámù wà lẹ́ẹ̀sìn Ọlọ́run ọba ni. Òun náà tún ní fúsà. Níta ń pín fúsà ní gbẹdẹmukẹ. Ẹwọ́jọ́ ọdún, Ọlọ́run ló jìyà. Ó ní kí ló ń ṣe Ọlọ́run? Àlọ́ ó jìyà. Ó ní kí ló ń wá ṣe?
Ẹsẹ̀ ń.
Ṣé torí pé mo tún gbàwẹ̀ ǹjọ́ ọdún, ẹbí ọ̀nà mo gbà fún Ọlọ́run ní fìyà jẹ ọ́.
Ya Rabbi.
Mo gbàwẹ̀ ǹjọ́ ọdún.
Gbẹdẹmukẹ lọ́jọ́ yìí.
Mo kù sí lọ́rùn.
Ya Rabbi. Ọjọ́ ìdùnnú ni.
Ọjọ́ ọdún jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ ọmọ.
Mọ́kàkó.
Dádì mi, ẹ mọ̀ra ẹ ráìsì Buhari ọgbàgbà ẹnu ẹ̀ sọ́hùn. Ọjọ́ ọdún la wà ní. Ẹtún wá fún wa ní big one.
Ọlọ́njọ́.
Ẹ sábà pé kọ́lọ̀ ọmọ bò láti rí ipò iná ìtẹ̀lẹ̀ ẹ̀rà.
Ọlọ́njọ́.
Ẹ jẹ́ wọ́n mà.
Ó yàtọ̀.
Kó ọmọ lọ bí tí wọ́n ti rí ìtẹ̀lọ́rùn ìgbádùn. Jẹ̀máà, ọ̀kan náà yá. Bọ̀dá rẹ̀ ni. Ìpọ̀jù débà ọ̀sà kọ̀rí jọ kọ̀rí sí. Gbogbo nǹkan ò kò jọra wọn. Ìsọ́mọ́sọ́gùn. Bàbá wọn ní ayé ẹ̀ ti dà. Ó ní pọ́blẹ́mù.
Ya.
Nǹkan kan náà ló ní ìdí, á sì gbẹ́rẹ́ ni. Kò sì ju 21 lọ. Kò sí nǹkan pẹ̀lú ẹ láyé, ìwọ nìkan lónìí. Ọkọ̀ bùrẹ̀ kan nù. Bàbá ní kí ló dé?
Bẹ̀rẹ̀ 21.
Ó ní kò sáàyè mọ́.
Ọlọ́njọ́.
Kí ló ṣe?
Ọ̀sáyè lórí mọ́.
Bàbá yẹ̀wò tó ti fárí. Kò sí bí ẹ lè sí bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ sí mọ́. Ó ló ti fúlù.
Ó ti fi ọbẹ̀ pa orí jẹ́.
Ó ṣe kí ni?
Ó ti fún.
Ibi tí ìṣòtú bẹ́ẹ̀ bá sí mi, ó tún sunkún débẹ̀ ni.
Ọlọ́njọ́. Orí ni wọ́n sì sí sí.
Ah, Ọlọ́run ṣe o.
Alhamdulillah.
Ọlọ́run ṣe o.
Alhamdulillah.
Ọlọ́run ṣe o.
Alhamdulillah.
Gbẹdẹmukẹ́ ń bẹ nínú Ìsìlámù o. Gbẹ̀kíni.
Gbẹdẹmukẹ́.
À ń fi eléyìí sọ wípé Ọlọ́run ń jẹ́rìí pé ọ̀rọ̀ òun lòdodo. Ọ̀rọ̀ òun ní kíni?
Lòdodo.
Ṣùgbọ́n lọ́dọ̀ Yorùbá, gbogbo tí bá ti ń jẹ́ mà, ọtí Ọlọ́run wọ́n fi ti sọ̀dọ̀ èṣù. Bẹ́ẹ̀ bá rọ́ méke tí ò tí ì jọmọ 7 years lọ. Tí kọ̀ǹpútà bá sì nǹkan, ọmọ yóò ti sáré sọ kí kọ̀ǹpútà ó ti mú rìn. Tẹ́tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ ọmọ inú àgbọ̀lẹ̀ lẹ́yìn.
Ọlọ́njọ́.
Wọ́n ò gbà wípé gifted ni. Tí wọ́n sì ní ọmọ kan gifted, ìyí tí wọ́n mọ̀ pé by Allah. He is gifted, she is gifted by Daniel. Ẹn tó fún ní nǹkan wọn náà, yóò bọ́ ìsọ̀rọ̀ lọ. Tí wọ́n bá rí èèyàn tó mú ìwé, ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́, Dádì rẹ̀, bíríkìlà, mọ́mí rẹ̀, ìyá ẹlẹ́kọ̀ọ́.
Ìyá rẹ̀.
Nínú ilé wọn kò sẹ́ni tó kàwé rí. Ta ni wọ́n gbọ́? Ta ni kọ́? Ẹ wò èyí dàgbà bí ń jẹ̀kọ́.
Abẹ́ ìwé lọ́wọ́.
Àbí ìwé lọ́wọ́.
Ọ̀sẹ̀ pẹ̀lú ìwé mọ́.
Bẹ́ẹ̀ bá lẹ́yìn tó ń sànú nídìí òwò rẹ̀, wọ́n máa ń sáré káàkiri lórí ọ̀rọ̀ ẹ̀. Kéèyàn máa ṣe ìdúró bátìrì kọ́mọ̀ ọ̀gọ́kọ̀ mẹ́rin. Àṣírí bẹ́ẹ̀ tú.
Ọlọ́njọ́.
Ọ̀kan náà máa ya bátìrì àlòkù níta wẹ́rẹ́wẹ́rẹ́ nìbàdàn. Èédú rẹ̀. Ọkọ̀ ní kìíní, ọkọ̀ kejì, ọkọ̀ kẹta, ó sì dàbí kẹ́yìn. Ìkankan náà àwọn ẹ̀gbọ́n rẹ̀ ìralẹ̀. Ọwọ́ aṣọ gbọ́dọ̀ nǹkan jáde lẹ́nu, èmi mọ̀ wá bá tó ṣe. Ó ní à, ní àfà, ọlọ́mọ náà ṣe o.
Ya Rabbi.
Kọ́ wá jẹ́ pé rú mi ní ọ̀kọ̀ọ̀kọ́ dáa fún. Èyí ló bá sì ní mọ̀ta, ọlọ́mọ náà ṣe.
La ilaha illallah.
Iṣẹ́ ẹgbẹ́ ìgbà rẹ̀ yé ń sọ́nù rẹ̀ bá la.
A'anakumullah.
Ọlọ́run ṣe o.
Ya Rabbi.
Ọlọ́run ṣe o.
Ya Rabbi.
Níbàdàn, ọ̀kan nínú àwọn àfáà bá mú máìkì. Ọlọ́mọ mi ẹ̀yà máa sọ àṣírí kéwù rẹ̀. Sọ wá rọrùn bá náà ni. Torí pọ́jọ́ máa gbà fà tí wọ́n ti mú wọn álúwà. Ó ti mú ẹ̀jùbọ́dì.
Ọlọ́njọ́.
Irú ìra ìjẹ̀lù tí wọ́n lò fún. Ń bọ̀ bá ní jọ́ mẹ́jọ àwọn sọ. Mú ẹ̀sìn ìdùnnú lé wọn padà àti ìyàwó àtọmọ ní wọ́n bá kó ogun wọn jọ. Mo ti dáná o. Mo ti rí ikú o, bí wọ́n sì bímọ tèmi náà o. Ní wọ́n bá ń fara rò ilẹ̀ padà fọba dẹ́dà bọ́lá ṣe sáyé mu. Ẹ ní sùúrù náà níbo ní ẹ ní ẹ ń sí. Wọ́n yà Ìyá Ádámà Food kitchen mọ̀ ní ilé oúnjẹ.
Ilé oúnjẹ.
Kò sí. Ṣé bóbìnrin yẹn ṣe bí ọ náà lóbìnrin báyìí tí wọ́n wọ ṣòkòtò? Lọ ṣòkòtò kí ni? Ẹ̀yà àmọ́ ni ẹ̀ẹ́ lọ sí ilé oúnjẹ kọ́dà. Táwa ni ọmọ ẹgbẹ́ ká sọ ẹran ẹnu káwáàtì ọkọ rẹ̀ nǹkan ọmọ ìlú wo ni ìjẹ́bù rẹ̀ ń gbé òbọ̀tì Ọ̀yọ́ ni. Ìmọ̀ ń gbàbàdàn kọjá tí máa ń lọ yóò àbí òbàbàdàn wọn ni máa ń gbàbàdàn o. Kò sí wàhálà, àwọn ẹlẹ́yà náà àwọn náà bẹ̀rẹ̀ tiẹ̀ náà nù. Ọlọ́njọ́, Ọlọ́run dákun, Ọlọ́njọ́, Ọlọ́run dákun.
Ya Rabbi. Ya Rabbi. Ya Rabbi.
Gbogbo ẹni tí ń wò pé tí ẹ̀ là ń ṣe tí òfin ní dáa fún wa, ọlọ́njọ́ ọmọ wa tọrọ lọ́wọ́ wa.
Amina.
Má pọ̀rọ̀ rẹ̀ jẹ́ oṣù mẹ́jọ ọmọ wa tọrọ owó.
Àmín.
Ẹni tó bá yàwó mẹ́rin lé wa tí ń ṣe yẹ̀yẹ́ pẹ̀lẹ́ yọkan tiẹ̀ kí ọmọ wa yáwó ọ̀bẹ lọ́wọ́ wa.
Àmín Ọlọ́run.
Ọlọ́run dákun, Ọlọ́run bá lè ṣe bàbá síbẹ̀ lẹ́fẹ́ pẹ̀lẹ́ ìrẹ́lẹ̀ bàbá wo bàbá ní bàbá ṣé Yorùbá yẹn clear? Ṣé fi jẹ̀bú sọ kì máa sọ ń jẹ̀bú kì í sọ ń jẹ̀bú. Bàbá ẹ̀ní sọ̀gùn, ẹ̀ní sọ̀gùn ẹ̀ lọ́ọ̀lọ́ọ̀lọ́ ooo àbúrò àdìfẹ́ mọ́sí báyìí fún mi. Àwọn bọ̀ gbẹdẹmukẹ́ bẹ́ẹ̀ nù Ìsìlámù o.
Na'am. Na'am. Gbẹdẹmukẹ́.
Ayọ̀ pọ̀rọ̀ ayọ̀ bẹ́ẹ̀ nù Ìsìlámù o. Ayọ̀ kayọ̀ ìlọ́lọ́mọ bá wọ́gi lé o.
Ya Rabbi.
Ayọ̀ ọbí lọ́lọ́mọ bá wọ́gi lé o. Ọ̀kan nínú àwọn àfáàtì ìdáwákà ó ń pé ọmọ kọ́lá gbé tàfi sọ́sẹ́.
Ọmọ kọ́lá gbé ta fi sọ́sẹ́.
Ọmọ kọ́lá gbé tàfi sọ́sẹ́.
Ọmọ kọ́lá gbé ta fi sọ́sẹ́.
Kùránì tí àké olùsí ọgbọ́dọ̀ ta ọmọ kọ́lá gbé tàfi sọ́sẹ́.
Kùránì tí a ké lò sí ọgbọ́dọ̀ ta ọmọ kọ́lá gbé ta fi sọ́sẹ́.
Jàmáà, ẹlòmíì ní tí ò tó wà ní orí ayé kò lè sùn o.
Ọlọ́run gbọ́dọ̀.
Wọ́n ń sọ fẹ́lòmíì pé ájì ti tó lọ kò lè lọ torí pé wọ́n fún látùpà tí wọ́n máa bu epo sí fúnra ara rẹ̀. Sẹ́mi sí ilé bàkẹ́lẹ̀ kan bá túpà lọ káwá jọ wọnú plane.
Kò ṣeé ṣe. Kò lè gbé jáde nílé gan.
Adama kò lè bọ́jọ̀ wọn plane.
Inú ọkọ̀ tó Inú ọkọ̀ tó fẹ́ bá tùpà sí gan ẹni ọwọ́ ẹdí mi ọ̀sọ́ ọkọ̀ ó dùn náà o.
Ọlọ́run ṣé o.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣé o.
Alhamdulillah.
Ọ̀gbọ́rọ̀ ya Ádámà gbabi tí ó ń kéta ó ti máa pé wò ó ẹ̀yin lẹ́ẹ̀mọ́ mẹ́ta nú ọmọ rẹ̀ ní òye sọ̀rọ̀.
Ọlọ́run.
Ó ní ń tẹ́ kí méjì nú wọn lẹ́sẹ̀ rẹ̀ rọ.
La ilaha.
Ó ní ń tẹ́ kí Ọlọ́run ṣé o.
Alhamdulillah.
Ọlọ́run ṣé o. Àwọn ń gorí mímbà yìí jojúmọ́ wọ́n ní ẹlẹ́rìí tẹ́ ń sọ wá ta lọ́dà fún náà tó tẹ̀lé yìí. Ọlọ́run ṣé o.
Ya Rabbi.
Ọlọ́run ṣé o.
Ya Rabbi.
Ọlọ́run ṣé o.
Alhamdulillah.
Ànábì sallallahu alaihi wasallama nígbà tó dé ó fi àwọn ayẹyẹ kan lélẹ̀ tààrí, ó tún àwọn míì ṣe, ó bá wọn kan ọ̀wọ́gilé.
Alayhi wa sallam.
Àkọ́kọ́ a ní wàláìmù plural ni fún singular tó jẹ́ wàlímà. Wàlímà nípìnlẹ̀ nínú ìrọ̀lọ́wọ́ wá tí wọ́n bá ní àwọn lámọ̀rọ̀wọ́jú kí yóò kọ́ òun lọ́rùn jọ tí wọ́n pa nǹkan ní ó fi ń jẹ ní. Ṣùgbọ́n wàlímà wàlímà yìí wọ́n ti sọ di èdè kan tí wọ́n lẹ̀ mọ́ ẹni ìnáwó tí wọ́n bá ti fi sọrí ìgbéyàwó. Ẹjẹ́ amúlọ́ o. Tí wọ́n bá ní èèyàn fẹ́ ṣe súnà tán pátá, tá a bá ṣe ákìlù lórí obìnrin, ìyàwó àtọkọ wọn sọ wọ́pọ̀ lónìí, kọ́ wá dijọ́ kejì kéèyàn ṣẹ̀ṣẹ̀ wà máa dáná iná dájú. Ẹni tí ó sì ràn ọkọ ni àṣà là ń ṣe lọ́dọ̀ wa tá a fi ń kó ìyàwó wọn lé ìyàwó kò sí wàhálà. Ẹni ọba gbọ́ yẹnu ọkọ gan ní tí Nàìjíríà wọn lónìí yóò da ilé fẹ́.
Bẹ́ẹ̀ni o.
Nítorí ẹlẹ́wà fún wa. Tani wàlímà o, haku zawj ọkọ lónìí, haku tani.
Àkùtì ọkọ.
Ibẹ̀ lẹ́lòmíì tí ó tún wá lójú tì láwọn tí wọ́n jẹ́ àfáà ilé ìyàwó náà pé òde wa ni o.
Àwọn lálá.
Àjọ abáfẹ́kọ́ sọ̀rọ̀ lọ́ sọ̀rọ̀ òde wa ni o.
Ǹjẹ́ ìgbọ́ ẹ̀yìn.
Ṣé n tọrọ sọ?
Àwọn àìlá.
Àìpọ̀ fún mọ̀lọ́dà. Bàbá Ta ló ní wàlímà?
Ọkọ ìyàwó.
Nínú Ìsìlámù, a máa kóni lẹ́nu jọ fún ìgbéyàwó. Kódà ó ń ṣe Ọlọ́run ní ká pariwo ìgbéyàwó.
Sallallahu alaihi wasallam.
Nínú ìpariwo ìgbéyàwó, òun ní ìfi ìgbìmọ̀ hàn àti gbẹdẹmukẹ. Kódà ẹkọ níwájú ilé ọkọ. Ẹ̀yin obìnrin tí ẹ bá wíyàwó lọ, ànábì tó sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Sọ̀rọ̀ sọ́lọ́mà. Zufat imra'atun min al-ansar, obìnrin kan ọjà ọ̀rọ̀ àwọn ansọ́rí, àwọn ansọ́rù ni. Ọwọ́ lọ lókọ. Ẹn tí ó wà á láìra á dáadáa tí ń kásẹ̀ ilé Ọlọ́run jọ ọlọ́njọ́.
Ọlọ́njọ́.
Níjọ́ àwọn tí wọ́n bá jẹ́ ìyá rẹ̀ ládùúgbò, òun ó wà á fọmọbìnrin lé lọ, òun yóò múra fún un nímúra àkọ́kọ́ pé yóò máa lọ sọ́dọ̀ ọkọ rẹ̀. Ìyá Aisha òní ó wà múra fún ọmọbìnrin. Wọ́n múra fún torí pé nínú ìrọ̀lọ́wọ́ tí wọ́n bá ní zufatil mar'a, ìmúra tí wọ́n mú fóbìnrin láti fi lọ pàdé ọkọ rẹ̀, ìní ń pè ní kí ni o, zafaf bifati zai kẹsì zifafu.
A'anakumullah.
Àwọn ńlọgbọ̀n ní o àwọn tí wọ́n léde lágbáwárè.
Kò ní bàjẹ́ bàbá.
Kí lẹ́ni kí n pè é?
Èmi ń rán wá sí yìí ni.
Zifaf ní kí n pè é àbí zafaf?
Sàfáàfù lẹ ní àpè. Ẹ nígbàgbé mímọ́ bàbá.
Ìmúra tí wọ́n mú fóbìnrin tí bá lọ lẹ́kọ̀ọ́ rẹ̀ ní là ń pè ní kí ni o, azafaf. Wọ́n wá múra fóbìnrin yìí tán. Àbíbí wa wọlé, àbíbí wọlé à, ìyá Aisha, ṣé ẹ ti múra fún ọmọbìnrin tí ń lọ ní ọkọ̀ wọn náà ti múra fún tán. Àwọn ní wọ́n mú lọ, wọ́n láwọn obìnrin tí wọ́n mú lọ ní ìta yìí. Ṣé wá ní orí kẹ̀kẹ́ tí wọ́n máa kọ tàbí nǹkan tí wọ́n máa fi dá lára yá? Torí pé àwọn tẹ́ ń sin ọmọ inú rẹ̀ bá wọ́n nífẹ̀ẹ́ nǹkan tí máa ń mú èèyàn wú ní àsìkò òdùnnú. Iná ni àwọn sọ̀rọ̀. Wọ́n láìkì nǹkan bẹ́ẹ̀. Ẹ̀yà sí bẹ́ẹ̀ wá. Ìyàwó ìṣẹ̀bá ni à. Ìyá máa àbí ni ẹ máa sọ pé àbí wọn kọ́ wọn. Ẹ máa pé àtẹ̀inákún àtẹ̀inákún.
Àtẹ̀yìnákún àtẹ̀yìnákún.
Fàháyùnà nùháyùkún.
Fàháyùnà nuhayyikum.
Wàláwùlà ní híntọ́tù sàmùráwù máa sẹ́mìnàtì àdáríkún. Wàláwùlà dáàbùlì àmàrò máa hálàtì bíwádìíkún.
ولولا الحنطة السمراء ما حل سمنت أذاريكم ولولا الذهب الأحمر ما حلت بواديكم.
ما
صلى الله عليه وسلم. صلى الله عليه
Àbí ní kó wọ́n pé àtàyè náà kó mọ ẹ̀yin ará ilé ọkọ ilé ìlà wa bá.
Wákànú.
Fàháyùnà nùháyùkún ẹ̀ wá kí a mọ̀ kí.
Allahu Akbar.
Wàláwùlà híntọ́tù sàmùráwù sẹ́mìnàtì àdárí. Tí ẹ bá sàwọn àgbàdo sólò tí ẹ gbé wọn sáwọn ọmọbìnrin yín wọ́n yẹ̀kẹ́. Wàláwùlà dàbùlẹ̀ àmà. Tí ẹ bá ṣe góòdì rọ́gòdì tẹ́ ẹ kó wálé wa máa há láti bì wá dínkù sọ́mọ ẹ̀ wà wáta yín lónìí.
Ọlọ́njọ́.
Owó yín lọ́yọ̀ ẹ sábà ó de sí àwọn. Allah ilaha illallah.
Àwọn ìyá wa ń jọ tí wọ́n bá tí tóbi bá tí wọ́n bá sìn dénú ilé ọkọ rẹ̀. Mo gbọ́ lọ́dọ̀ yìí náà ni wọ́n máa pẹ́ owó wáyọ̀ ọkọ̀ lù owó wáyọ̀ ọkọ̀ lù àwọn àtẹ̀kọ́.
Kí lọ́yọ̀ pọ̀lú?
Owó tá a náà yọ.
Bàbá ẹ̀rọ ọlọ́mọ tó yín.
Na'am.
Jàmáà wàlímà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, a ní àlìkúrúsù. Ẹ̀sọ́ bẹ́ẹ̀, ẹ̀rọ àlà.
Alkhursu.
Àlìkúrúsù.
Alkhursu.
Ó ní tọ̀hámún yútàkọ́yù ìndà sàlámàtì mar'ati mina tọ́lìk.
Ya Rab.
Àtọ́lìkù bí ìsánì lam. Òun ni pains of childbirth. Ìnira tóbìnrin máa ń rí nígbà tí wọ́n bá ń rọbí, ìlà ń pè ní tọ́líkù. Tóbìnrin bá wá bímọ tó rójú tọ́ráyè tí wọ́n fẹ́ bẹ́ gbanú ẹ̀ tínú ẹ̀ wá ń dùn, wọ́n máa lóúnjẹ kan tí wọ́n máa ṣe wípé obìnrin yìí o, ọba adẹ́dọ̀ ọ̀ràn máa wá mú.
Ya Rabbi.
Ìní ń pè ní wàlí mọ́tòlù kúrúsì. Ó dẹ̀ ń bẹ́lẹ̀ yóò bá ń jọ́ Ọlọ́run dákun dẹ̀gbà fún wa.
Allahu Akbar.
Ọlọ́run dẹ̀gbà fún wa.
Àmín.
Wọ́n máa roka, wọ́n máa ṣe bẹ̀ ilé ìyá ọlọ́mọ tí èdè tó súná ni.
A'anakum Allah bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin náà ládùúgbò wọn pé ẹwọ ẹjẹ́ lọ́jọ́ yọ́rọ́ wọ́n wà sún sọ́wọ́ ọ̀sán.
Ọlọ́njọ́ àìmọ̀ ló ti rẹ́dì.
À ń pẹ́ bí síkan ní pàmbólábólà àmà ríre o.
Ọlọ́njọ́ kábí bisikíìtì.
Àmà ríre o.
Ọlọ́njọ́.
Òní wọ́n máa kọ́kọ́ kálukú tó kálukú àmà jẹ. Gbogbo tí a fi ń kó yẹ̀rẹ́ ní ọjọ́ yìí, kúrúsù là ń pè é ṣàkóso súnà ọmọ. Ó di mélòó?
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta àlàkíkọ̀. Òun là ń pè ní súnà ọmọ. Ẹ̀rẹ́ tá ń pàṣẹ súnà ọmọ. Ẹ̀rẹ́ tá sì ń pàṣẹ súnà ọmọ. Ẹyọ kan ní ó pín méjì. Méjì ń di mẹ́rin. Gọ́nàmù ń lẹ́yọ kan. Ìtí jẹ́ gọ́nàmù méjì ni àgbò àtìyàwó rẹ̀, orúkọ àtìyàwó rẹ̀. Wọ́n di mẹ́rin padà báwọn. Kò sí ìta àlè panu mẹ́rẹ̀ẹ̀rin. Èyí tá ní ìfìdí ọ̀dàwù tọ́wá lórí ẹ̀dùn. Sáà lè pa màálù káfi sọ ní súnà ọmọ ọ̀rọ̀ kùn. Torí pé àdìs tọ́wá lórí rẹ̀ ẹ̀nú kùn. Á nínú àwọn fàjọsọ pọ̀ fẹsẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ẹ̀nú kùn mẹ́mẹ́. But tá a bá pàgbò, but tá a bá pa mùsòrò, àbá bá pa ewúrẹ́, àbá bá pa àgùntàn tí yóò tó pẹ̀lú àwọn èèyàn tá a pè wá jẹun, àwa lè pa màálù.
Òṣòro.
Àfi màálù sọrí súnà ọmọ, àfikún ọ̀ràn.
ẹran
Gẹ́gẹ́ bó ṣe pé tábàrà ọ̀bà gbé màálù, àlùmọ̀ gbé pálí ẹja. Kò gbé pálí ẹja, ẹ̀kọ́ mọ̀nàmọ́nà dáàdú ẹ̀fọ́.
Ọlọ́njọ́ láti fi kún ẹran. Láti fi kún ẹran súnà.
Ọ̀nà ó di mélòó?
Àbí wàrà sóyà.
Lẹ́yìn rẹ̀, àlì ìdáàr, àtúnà àlì ìdáàr, kí la ní o?
Àlè ìdá.
Wọ́n máa ń pè ní ìkónilẹ́nujọ tá a bá dábẹ́ fọ́mọ. La ilaha illallah. Tá a ṣe kí ni o?
Tá a dábẹ́ fún.
Àwọn à ń fi ń sọ fọ́lọ́ jẹ̀mọ́ ẹ̀jọ́ o. Gbogbo ẹ tí ó bá fẹ́ kọ́ ní òdì mọ̀ kọ́ máa jẹ́ èèyàn jẹun látọwọ́ òun o.
Bí o sì mọ̀lẹ́ ọmọ, wọ́n sì sábà bí àti gbóúnjẹ.
Àbúṣe iná bù wíwá yóò rí à ń gbé o. Gúgúrú àtẹ̀pà lápò yìí lé àlùwàlá.
Ọ̀tá o.
Àbú ẹ̀yìn ọjọ́ ìrun ni àbúrò màmá ọjọ́ ìrun. Bọ́ọ̀sẹ̀ bọ́lá ti fi sẹ́ni.
Àwọn ọmọ kéékèèké tó bá.
Ẹ lọ́wọ́rún. Ọmọláwọ̀ ìsàrà láti ẹ lọ́wọ́rún.
Ọmọ tẹ́yẹ kẹ́ ẹ búkú gúgúrú lé lọ.
Ọmọláwọ̀ ìsàrà. Àdúgbò ẹ̀rọ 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 ẹ̀wọ̀n tí ó kún àmọ́.
Ẹ̀ tí ìlàlúwàlá.
Ọmọ ìlà ọmọ ìlà ọmọ ìlà ọmọ ìlà.
Ọlọ́run kúrú ìlàlúwàlá. Orí kí wọ́n bára sí ọ̀rọ̀.
Jàmáà, a máa ń ṣe ìkónilẹ́nu tó tá a bá dábẹ́ fọ́mọ àbá ìṣe. À ń fi sọ fọ́nà pẹ̀lú ohùn dáadáa tí ọmọ ìjà ìlẹ́nà àwọn ẹ̀gbẹ́ à onú ọkọ̀ mọ́ o, onú ọkọ̀ mọ́ o. Ìtumọ̀ ẹni pé tọ́lọ́ ń fò náà yóò jórí dínà o, kò ń jẹ́ bàrúfo o. Ẹ wá wọ ìmọ̀ye ẹnu tí ó sọ dáadáa yẹn. Tọba lẹ́nu ó sì gbọ́, ó di mélòó?
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún, a ní ànàkíyà. Ànàkíyà òun ni wàlímà tá a máa ṣe, ìkónilẹ́jọ́ a máa ṣe tá a bá rí àjò tá a dé. Eléyìí wá nídìí àlàyé. Tá a bá lọ àjò, ìní mo wí o, ìní tá a bá lọ Mẹ́kà tá a dé o. Tá a bá lọ àjò Mẹ́kà, àjò ló náà. Mo lọ sí Kánò, àjò ló náà. Mo ti jẹ̀bú òde lọ sẹ́kọ̀ọ́, àjò ló náà. Tára bá dẹ̀mí débi pé tí n bá ti bí ìlú Ọ̀bàdàn tí mo dé dáadáa, mo kàn mú kan nù àwọn ẹni tí mo sì ẹ bá ń porúkọ yìí, a sì ṣe ń jẹ sí ìlà bá ń jẹ, a sì pàmò náà wá jẹ́ mẹ́, kò sábúrú mẹ́. Ànábì sallallahu alaihi wasallam ó ṣe bẹ́ẹ̀ nígbà tó rí láti ogun táwọn pẹ̀lú kọ̀ìnù ká. Ànábì sallallahu alaihi wasallam ó pa màálù táwọn sọ̀hábà ó pa láìláìláìláìláìláì ràkúnmí táwọn sọ̀hábà tí wọ́n jẹ́ ń bẹ̀, ṣùgbọ́n kìí ṣe gbogbo àjò táwọn bí ti dé ló ti padà kọ́ mi. Ìyẹn ìlọ fi ń pariwo fún wa wípé ẹ̀sùn ànàmọ́nì lórí ọ̀rọ̀ Ìsìlámù kò lè kílẹ̀ àwọn. Tá a bá lọ Mẹ́kà tí a máa sọ wípé èèyàn fẹ́ wọ jímà, wọ́n ò ní wọ́n ò mọ́ra wọn. Àwọn ń bà tẹ́tẹ̀tẹ̀ á mú níbi òdodo, àwọn á dá padà síbi kó lè di oúnjẹ. Ọwọ́ àti Mẹ́kàdé láti bí oṣù 3 kọ̀lọ́ jímà, torí kí ni wọ́n ti rí owó ẹran but owó tẹ́ǹtì yọ. Torí wọ́n ta tẹ́ǹtì, wọ́n sì máa sọ̀kùn sí tọ́jọ́ bẹ́ẹ̀. Tágbàrà mi bá gbé fẹ́ni bí ọ̀sán gbára ara súùtì kó máa ma bí ò sí kọrí jímà.
Jẹjẹrẹ.
Wọ́n ò kò sí tí ń jẹ́ jímà Mẹ́kà, kò sí tí ń jẹ́ ìmáàmù lọ́wọ́ òkè ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ sì ni níjọ́ yẹn, aṣọ tẹ́ ẹ bá mú náà ni ìmáàmù náà wà sórí mímbà yìí o.
Ó ti nítumọ̀ ẹ̀.
Wọ́n ń tà lọ́jà.
Ẹ ń fílòpọ̀ àwọn ẹni Ọlọ́run.
Ẹnu wọn dání.
Àwọn ẹni Ọlọ́run.
So at least nídìílé ìyá ẹ gbọ́dọ̀ rí tẹ̀yàn táàtì tẹ́ kò lọ́wọ́.
Wọ́n fẹ́ wá
Torí wútúbà kan bẹ pẹ̀lú ògbọ́nrún ìdílé yìí, èèyàn 10 ní oṣù ọdún tí ń bọ̀. So ẹ̀ sì pé èèyàn bíi 50 lọ nídìílé bàbá. Àwọn tó jọ rẹ̀ yín láti bí iṣẹ́ 80 lọ́kùnrin, 80 lóbìnrin.
Ọlọ́njọ́.
Ó ń gbé kò gbowó kò gbóbì, àfọwọ́ ọ̀pẹ ṣéwù aládùúrà kò gbowó kò gbóbì, àfọwọ́ Àwọn ará tí wọ́n 20 naira lọ tí ń pè lówó ọpẹ́ wọ́n lọ bí 3 million.
ọpẹ́.
Bí wọ́n bá sì rò náà jẹ́ sọ ọdún àgbà sápò òkú kí lè lẹ́pọ̀ bí tẹ̀lé tọ́nu bà náà kò gbowó kò gbóbi àfọwọ́ ọpẹ́.
Ya Rabbi.
Owó ọpẹ́ ni ẹ̀fọ́ gbòòn náà ẹgbẹ́ ẹ̀gbowó ẹ̀gbóbi.
Owó ọkọ̀ òsì lọ mọ́sáàsì.
Sẹ́yìn lẹ lọpẹ́ ni.
Yàrá ló lọ.
Àdìsẹ́yìn lẹ lọpẹ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ sí ìwọ̀n gọkọ̀ àwọn eré wa.
Ọlọ́njọ́.
Jàmáà wọ́n wọ́ọ̀kì ẹ̀fà ni kò sí ti ń jẹ́ àdúrà jímà
Àwọ̀ jímà.
Àwọ̀ jímà. Ó di mélòó?
Ó di márùn-ún.
Jàmáà tá a bá tàjòdè a máa ṣe ìkọ́nilẹ́nujọ. Àlùwàkírọ̀ bọ́lọ̀ ń bá kọ́lé tuntun fún mi. Bọ́lọ̀ bá ṣe kí ni o?
Tọ́lọ́ bá kọ́lé tuntun fún mi.
Wọ́n èèwà máa ń pẹran rẹ̀, wọ́n tẹ̀jẹ̀ rẹ̀ wọlé. Ẹgbẹ́ gbẹ́gbẹ́. Bí àbá gbọ́ bí ẹ̀ṣẹ̀ ṣe é sì kíá.
Ẹ̀pẹ́ tí sílé wa.
Oníkẹ́dà. Ọgbọ́n náà gbogbo ẹ̀. Ó ní ojúbà kàtà ọkọ̀ ké.
Wọ́n máa kùn.
Lónìí kẹ̀kẹ́ ọbẹ̀ ṣé ó ní tákà sọ́bẹ̀ ọjà rẹ̀? Ẹ̀bọ́ bẹ̀ tí wọ́n èdú kẹ́ ẹ̀ ń kà Kí ni ẹ̀?
Wọ́n ò tẹ̀lé ká òkè. Wọ́n máa jẹ. Ọ̀ya ẹ lọ gbọ́rọ̀.
Ẹ̀rọ òní ń dún.
Ọgbà sàrùjíwú.
Ẹ ṣètò apá rẹ̀ àti tan rẹ̀ kí láàkú mọ̀.
Wọ́n bá wọn ẹni ọlọ́ọ̀lẹ́.
Kọ́mọ bá mẹ́rin ọlọ́ọ̀lọ́
Èèyàn bí 100 rèé.
Àwọn ọlọ́run dákun sí ajẹ́jẹ́ o.
Wọ́n yọ apá àti tẹ lọlé fún bàbá.
Ọlọ́run dákun sí ajẹ́jẹ́. Kí ló wá kù bí ẹran mọ́?
Sí nǹkan kan mọ́ bàbá.
Kí wọ́n pa ẹran kan gbogbo wa yìí. Kẹ́nì kó sì lè kọ́ má pákó mú tán.
Kò lè kárí wa mọ́.
Kò lè kiri. Yóò ti ẹ̀ kárí sí àkókò jíjẹ.
A máa já mọ́ra wa lọ́nà.
Jàmáà ó di mélòó?
Ó di mẹ́fà.
Ó di mẹ́fà. Àtúwá ní wàlímà kan wọ́n ń pè ní wàgbímà. Wàkíní o?
Wàgbímà.
Òun ní ìkọ́nilẹ́nujọ nígbà tí Ọlọ́run bá bàdànwó wà.
Ọlọ́jọ́.
Àwọn tó kù kú fún tí wọn ò lè dáná. Àwọn wá dáná kí wọ́n jẹ ọ̀sán. Tó kù kú fún.
Tó kù kú fún.
Kèésà ni wọ́n dànù fún wa o. Ẹ wo bí wọ́n ṣe chẹ́ǹjì nǹkan padà. Làbá àkàbà gbé náà jẹ́ lánàá bí náà jẹ́ ní ológun.
Ọlọ́njọ́ ọlọ́nsọ àmì ìwé.
Ewé kú gan ni.
Ọlọ́nsọ àmì ìwé kúwèé o.
Wàláì wo mú oṣù 5 jẹ tí àgbà ọmọ tó fi lálàrí ẹ nígbà àfáàní ẹjọ́ ọmọ sòkú àwọn ohun lẹ́yìn ikú wọn.
Lẹ́yìn ikú wọn. La ilaha illallah.
Ọlọ́jà gbọ́n o.
Ya Rabbi.
Odi mélòó?
Ó di méje.
Àwọn alẹ́lẹ̀ kẹjọ à ń pè ní máadaba bí fati dáì. Dáì nìyẹn ká fún ní kíni o? Tó bá sì wà á, alẹ́ fún dómà ká ní máadúbà. Òun ní kéèyàn kàn máa ronú bọ́lọ̀ ń ṣe ṣẹlẹ̀ ayé rẹ̀ fún. Gbogbo nǹkan lè lọ smoothly kankan. Ọba bọ́jọ́ ọkàn lọ́ra màálù ni, wọ́n bá pa àwọn èrò. Ẹbí mọ̀ ní mi ò bí mọ́.
Ẹ tàjòdé ni.
Ẹ tàjòdé ni.
Ẹ dábẹ́ fọ́mọ ni. Ẹ kọ́lé tuntun ni. A'anakumullah.
Ìyá.
Ọlọ́run kẹ́ yọ̀ọ̀bá.
Gbogbo ń tá a kà á lẹ̀ látẹ̀ẹ̀kan kò sí kankan bẹ̀. Òun ní tọ́hámú òtúkìlà bìbẹ́ ìrì sábàbí. Wọ́n kó yẹn lẹ́nu jọ tí ò ní pé àbímọ ni àbáǹsẹ̀yàwó àbí gbogbo tá a kà á lẹ̀ tí ó sì mẹ́. Máa dúbà nìyẹn. Ṣe é rí wípé bẹ̀rẹ̀mùkẹ́ ń bẹ́nu Ìsìlámù?
Ya Rabbi.
Mọ́sàsẹ̀ ètò mọ́sàsẹ̀ jù. Kọ́lọ̀ ó ṣerú eléyìí fún ìyá Ádámà. Lónìí wọ́n wá bọ́ síta, wọ́n pín ọmọ wẹ̀rẹ́ jọ ń bẹ̀rù. Wọ́n wá ra súùtì oní 100 naira. Àwọn ọmọ wa jẹ́ 50. Wọ́n wá ní wọ́n lọ rè mọ́mọ́ odó wá, wọ́n fi gùn.
Ọlọ́njọ́ láì pàgbàdo fọ́mọ adìẹ.
Wọ́n wá ń tọ́ ní àmọ́ lọ. Àṣẹ ètò náà ń tọ́lọ́ ń ṣe fáájú bá ń lọ.
Alhamdulillah.
Àṣẹ kí ni o?
Àṣẹ ètò.
Lẹ́yìn kí Ádámọ̀ pé bíbà ìṣísí lọ́wọ́ ajẹ́ Pàṣúmà kọ́ máa yẹ tiẹ̀.
Ọlọ́njọ́.
Wàsíàndé kọ́ máa yẹ tiẹ̀. Òṣùpá Ṣàyídù kọ́ máa yẹ tiẹ̀.
Ọlọ́njọ́.
Kí ogun ẹ̀ wá bùrù lọ.
Ọlọ́njọ́.
Kó tún bùrù lọ báyìí. Kó bùrù lọ. Káwọn èèyàn máa wá sí wọ́n sínú ọbẹ̀.
Ọlọ́njọ́. Ká máa sọ ẹran nù.
Kí àwọn èèyàn máa fi ògógóró sí ẹran.
Ọlọ́njọ́.
Náà.
Ọlọ́njọ́ àbẹ̀.
Kí Wọ́n máa gbọ́ àwọn èèyàn ládàá létí kí o gbé ọ̀wá afọ́jú pọ̀.
Kan gbẹ́ lómi lójú kọ́ mọ́rin lọ bẹ́ẹ̀ tí ì jáde láyé.
Àtẹ̀ntí ń kọjá ń bì wọ́n mọ̀rọ̀ náà lọ. Àtẹ̀ntí mọ̀ mẹ́ wọ́n mọ̀rọ̀ náà lọ. Ambulance kan bọ̀, wọ́n fẹ́ gbẹ́ nìkan lọ sọ́jú ni kí wọ́n gbé ọ̀wá kẹ́lẹ́ pé ọmọ ṣẹ́ tiẹ̀.
Ọlọ́njọ́.
Kó ń bọ́ sí kí ni o.
Elépè ọmọ tẹ́ tiẹ̀.
Àwọn sójà tí ń bẹ ní wọ́n lé 50, wọ́n ti gbé èèyàn bíi 20, wọ́n ti gbẹ́ létí tí wọ́n ò gbọ́rọ̀ mà. Àwọn kan ti dákú. Gbọ́dọ̀ kí o gbé ọ̀wá fọ́wọ́ mọ̀ pé kí ló wí ní ìyá Ádámọ̀ ń sọdún ni.
Ọlọ́njọ́.
Wọ́n lọ́dún kí ni wọ́n ní sọdún owó.
Káwọn èèyàn máa pe ọmọ wọn pé má gbàdá kiri lọ o.
Wọ́n wà kí ni?
Má gbàdá kiri lọ nǹkan tí.
Wọ́n ti kún àbí ọ̀dọ́ tí wọ́n lé ní 100, wọ́n ti kún rógà.
Ọlọ́njọ́.
Pé wọ́n ní wọ́n ní wọ́n yọjú àwọn olówó. Wọ́n fẹ́ máa wẹnu òkèlè wọn. Kí ni àfẹ́ gbàgbélé?
Ọlọ́njọ́.
Ní tí wọ́n ní àṣẹ lélẹ́yìí o. Ayé kan yìí ókè, ayé kan yìí lẹ̀.
Ya Rabbi.
Ọlọ́run ṣe o.
Alhamdulillah.
Ọlọ́run ṣe o.
Alhamdulillah.
Ọlọ́run ṣe o.
Alhamdulillah.
Ìwọ lọ́ba ni tòbáyì mẹ́jọ ọ̀dà o.
Amina.
Mo wá ń kí bàbá wa tí wọ́n bí àjùpọ̀ fún láti Ọ̀yọ́, Ọlọ́run ní fi ilẹ̀ o.
Amina.
Ọmọ wa mo ti kí náà kẹ́ tó dé tí wọ́n bí àjùpọ̀ fún láti Ọ̀yọ́, Ọlọ́run ní fi ilẹ̀ o.
Amina.
Ọlọ́run jọ, Ọlọ́run dàpọ̀.
Ya Rabbi.
Ọ̀nà àjùpọ̀ fún Ọlọ́run mẹ́jọ ọ̀dà o.
Amina.
Ilé rẹ̀ mẹ́jọ ọ̀dà o.
Amina.
Ọba dẹ́dà tí wọ́n bá tún wù bọ́fìsì ó lè fi kún. Ọlọ́run bá ń fún lọ́mọ 125.
Amina.
125.
Ojúlówó ọmọ.
Ojúlówó ni o.
Ojúlówó.
100 kí ni o?
25.
Ọlọ́run bá ní síbẹ̀.
100 àti.
Àbá ní fábà ń fún 155.
Amina.
Ọlọ́run bá sì síbẹ̀ o.
Amina.
Ọ̀rọ̀ máa bí ìṣó. Zemzem ṣé 141 òkè? Ah, wọ́n lè zemzem dá ó tún ṣe báyìí plus 5, 145. Ọlọ́run dákun.
Amina.
Ọlọ́run dákun.
Ya Rabbi.
Ọlọ́run dákun.
Ya Rabbi.
Àwọn kan ló fi ìyá Ádámà ta lọ́rẹ̀.
Na'am.
Àwọn kan ló tún wá yọ jáde látara ìyá Ádámà náà tí wọ́n jọ mọ́.
Na'am.
Dọ̀tọ̀ yín Ọlọ́run ní fi rẹ̀. Dọ̀tọ́r Ọlọ́run ní fi rẹ̀.
Amina.
Ẹ̀ẹ́ gbọ́dọ̀ èmi ní mọ̀kàn dìde. Ọlọ́run jọ̀ọ́ o.
Ya Rabbi.
Ọlọ́run jọ̀ọ́ o.
Ya Rabbi.
Ìwọ làwà ní o.
Ya Rabbi.
Owó làwà ní ẹ̀gbẹ́ sí lọ́dọ̀.
Subhanahu.
Ọlọ́run dákun.
Ya Rabbi.
Ọlọ́run wọlé àdáni kàṣe rẹ má ti lè ṣe ìpa o.
Amina.
Má ṣe ní òwú fúfú dá wáìwáì.
Wáíwáí.
Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ o.
Amina.
Ọlọ́run wọlé àdáni kàṣe rẹ.
Ya Rabbi.
Gbogbo wọn wà máa jẹun dùnú bí lẹ́nu.
Na'am.
Lọ báyìí gbére má ṣe oúnjẹ bí oúnjẹ ẹkún.
Amina.
Wọ́n dàbí kàṣe rẹ. Ọlọ́run jọ̀ọ́. Ọlọ́run dákun. Gbogbo tó fún ìyá dámọ̀ nù ọmọ. Má jẹ́ kí àkùn ọwọ́ bẹ̀.
Amina.
Gbogbo tó fún ọkọ ìyá dámọ̀ nínú gbogbo ọmọ tí wọn náà lápapọ̀, Ọlọ́run má jẹ́ kí àkùn ọwọ́ bẹ̀. Ọmọ ẹnìkọ̀ọ̀kan náà má jẹ́ kí àkùn ọwọ́ bẹ̀. Ọlọ́run ọ̀la tí ó jìnnà yìí má sí ìdáàbò lójú ìyá Ádámọ̀. Ọlọ́run rẹ̀ ní kàṣí rẹ̀. Èrè rẹ̀ o fẹ́ ń bá dúró tọ́ náà.
Ya Rabbi.
Èrè kí ni o?
Èrè ní fẹ́ bá dúró ti tọ́lọ́run.
Èrè rẹ̀ fẹ́ ń bá dúró kí ni o? Tó bá dúró tọ́ náà. Ọlọ́run bá wò adé inú sí ọkọ ní orí ìyàwó má sí adé orí ìyá Ádámọ̀ o.
Amina.
Ọlọ́run dákun o. Ọba tí ń gbọ́ má sí adé orí ìyá Ádámọ̀ sí ẹ̀kọ́ wà láǹsí àdúrà fúnra wa o. Pọ́fì nìkan mọ́kù.
Ọlọ́njọ́.
Ọlọ́run, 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 àdánwò tí bá yàn tí wọ́n fi ní mú kan nínú méjì méjì ọba pọ́fì o.
Amina.
Wọ́n ní tí ọba lóògùn sí ti ń sẹ́yìn yóò expire láàrin oṣù 6.
Ọlọ́njọ́.
Bọ̀tọ́ bá lóògùn kò ní lè ṣe máa o, ìwọ ní ká ṣe. Náà tó bá lóògùn kí ní ìyàn lọ bọ̀tẹ́ ń táwọn wí ìtọ̀lùkù tí wọ́n máa wúlò fún.
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ náà méjèèjì.
Bí ọba dẹ́ lóògùn kò lè expire ju kó lé kó kó kó.
Kò lè lò mọ́ ju iye bàbá yìí lọ.
6 months.
Tí gapsa.
Ọ̀rọ̀ mọ́múrú àbájú pọ̀ fún Ọ̀rọ̀ ń dákun.
Tí cross border. Amina.
Àwọn kan ti hangi búùtù fún òsì, tẹlẹmí ìrònú, tẹlẹmí ìpayà.
Na'am.
Ọlọ́run má gbà dáadáa lọ́wọ́ ají pọ̀fí o.
Ẹlòmíì sùkúùtù ẹ̀ náà. Amina.
Oná wa lọ ń bọ̀ ní gbogbo ìgbà mẹ́jà bí ají pọ̀fí mẹ́jọ ọ̀há o.
Amina.
Ọlọ́njọ, ọlọ́ndàkùn.
Ya Rabbi.
Ìyá dámà kìchìn ọba dẹ́gbà mẹ́jọ mi kọ́ farapa ń bẹ̀.
Amina.
Oúnjẹ ayọ̀ olóńsóúnjẹ yìí èmi náà wá fi kún kọ ìyá dámà kìchìn ọba lòkèlè.
Ọlọ́njọ́.
Àgbà fún bọ́ọ̀lù ọgbọ̀ so ìbá yẹn clear, ta ló fi kún ẹ́ bàǹfà ajá mímọ́ ṣe inú èyàn amọ̀dùkọ̀ mọ́ sọ̀rọ̀ sá.
Ẹ̀yin lẹ fi kún.
Kí mo fi ẹ wá wí láti lẹ̀ papọ̀.
Ìṣe ọba lókèlè.
Ọlọ́njọ́.
Ọlọ́run fi ilẹ̀.
Ya Rabbi.
Ájì fọ́fì.
Pé ká lọ sí náà ká ṣàdúrà lẹ́nu ọ̀nà àbí. Ajá Abu Aba Muhammad ká lọ sí ká ṣàdúrà lẹ́nu ọ̀nà. Bismillah. Ọlọ́run ṣé o.
Alhamdulillah.
Ọlọ́run ṣé o. Kò gbogbo kọ́ láti sí o. Kò gbogbo sí o.
Kò sí pẹlẹbẹ bí o.
Kò sí pẹlẹbẹ ọ̀rọ̀ Ọlọ́run láyé sí.
Kò sí tinú ọ̀rọ̀.
Ọlọ́run sì ti sí á tó sí. Ní tìdùn rán.
Wọ́n ti ń wọ́ bẹ̀.
Ẹjọ́ mo fẹ́ rọ̀ wá gbogbo àwa tí bí àwọn ustaz ṣe fẹ́ wọlé kó wá sí pé à ń tira wa à ń ṣe lọ́kàn. Ẹ̀yẹ́ káwọn àfáà àti ẹ̀wà níwájú kí á sí i.
Haji Adam.
Bàbá jókòó náà gbogbo wa náà láì má padà bá wọlé inshallah. Kò dandan pé kí wọ́n náà kọ́kọ́ wọlé báyìí.
Haji Adam. Haji Adam. Ìṣọ́ṣẹ́ rú aládà.
Ọlọ́kẹ́yìn.
Bọ́ sí ọkùnrin Ádámù yìí ló báyìí. Ẹ̀hẹ̀. Máìkì dà. Ah, Ababila, ẹ̀sùn ẹ̀yọ, Doctor.
Microphone.
Okay, kan kata makam. لك الحمد يا ربنا كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصلى اللهم وسلم على نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. اللهم ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم ربنا عليك توكلنا وإليك المصير. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم اجعل هذا المطعم مطعما مباركا يا رب العالمين، مطعما آمنا مباركا يا رب العالمين. اللهم ربنا تحصنا بك إلهنا وإليه كل شيء، واعتصمنا بك ربنا ورب كل شيء، واستدفعنا الشر والبلاء والمصيبة والخسارة والقلق والخوف والمرض بلا حول ولا قوة إلا بالله. حسبنا الله ونعم الوكيل، حسبنا الرب من العباد، حسبنا الخالق من المخلوق، حسبنا الرازق من المرزوق، حسبنا الله وحسبنا، حسبنا الذي بيده ملكوت كل شيء وهو يجير ولا يجار عليه. حسبنا الله وكفى، سمع الله لمن دعا وليس وراء الله مرمى. حسبنا الله الذي لا إله إلا هو عليه توكلنا وهو رب العرش العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بسم الله. الحمد لله. Hajj Bobby, ẹ kú oríire o. Ah, láti nílẹ̀ ní máa banújẹ́ o. Wallahi, ẹ kú àdùn tí sí ọlọ́run. Barakallahu fikum. Alhamdulillah. Ah. Ọlọ́run ṣe o. Ah, ah. Alhamdulillah. Ah, ah. Ntí dókítà bá sọ èmi náà mọ̀ sọ, Masha Allah, tabarakallah. Ọlọ́run ṣe o. Dókítà, ẹ̀sọ̀ gbólóhùn méjì kí àti nùkínà ṣe fi tágbà ní ọlọ́ni fílẹ̀ ẹni tẹ́. Bísí àwọn tá a bá wà nísàlẹ̀ ká wo sàrínà dáadáa ká tó máa bàbá ọlọ́ni fílẹ̀ ọwọ́ òkè báwọn. Ẹ jẹ́ káwọn àwọn tí wọ́n ti wà sálẹ̀ kí wọ́n máa bọ̀ sálẹ̀ káwa tí à ń lọ òkè á sì máa lọ òkè. Ọlọ́run ṣe o. Nídìí kọ́ alákọ́lá rùsùn ló ti ṣẹlẹ̀ ìfá o.
Sallam.
Àà executive rẹ o.
Sallallahu alaihi Ọlọ́njọ́.
Executive. Alhamdulillah. Ọlọ́run ṣe o. Àà.
Ya Rabbi.
Àà. Alhamdulillah. Kí wá lókè lè bàbá wàrà. Barakallahu fik. Bọ́dáwú, ayé tí rẹ̀ o.
Ọlọ́njọ́.
VIP rẹ̀ o. Bàbára, ìkọkọrẹ́ ń bẹ́ ń bí o. Kí ni wọ́n fún yín?
Wọ́n fún mi ní ẹja kókà yẹn.
Ẹ̀yà kò wò.
Ọlọ́njọ́.
Àà. Ọlọ́run ṣe o. Ah. Alhamdulillah. Abu Nabil Abdullah, Abdulaziz. Ọya, ọya, ẹ̀yin lẹ́ra lẹ́wà ní kó lẹ̀. Nítorí àtiwà, we are on high, we are on air. We are still on air.
Bẹ́ẹ̀ kẹ́ kó ńlẹ̀. Ẹni mo ní ká sọ̀rọ̀ wọ́n wà kó ńlẹ̀. Ìbáà ni à ń gbàgbọ́ alálejò. Alhamdulillah. Bàbá ìjókòó. Alhamdulillah. Bàbá ọlọ́wà yọrọ sí. Ẹyẹ tó bàbá kí. Ẹmọ Abba Muhammad. Barakallahu fikum. Doctor. Àjọ wọn kà àjọ wọn. Doctor, awọ́de ni awọ́de ni ilé ìyàtọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام
Alhamdulillah, àfọ ogóró sí o, lọ sí o.
على سيدنا محمد صلى الله عليه وسلم. أما بعد.
Eléyìí orílẹ̀ orílẹ̀ o.
Ìjọba wà fún àwa tí wọ́n wà ìjókòó níta wọ́n gbọ́ lẹ́nu wọn gbogbo gbà, pàápàá jùlọ Al-Qur'an al-Karim.
Ala bi dhikrillah.
Ọlọ́run kò fọpẹ́ ṣeré bí kankan, ó tún máa ń ṣe ìsinádà rẹ̀, ìsinádà ọpẹ́ yẹn sọ́dà rẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà àyà Kùránì. Ara rẹ̀ náà ní sùúrà tàbí máa ń kírun tó pé téèyàn bá yẹ fi kírun kò nírun. Ó ní ọba ṣe gbọ́lẹ̀ náà wà fún àwa, ó náà ní AlhamduliLlahi rabbil alamin. Gbéyàn bá há Kùránì rárá, yóò mọ̀ pé ìkankan jẹ́ sí jẹ́ AlhamduliLlahi rabbil alamin. Kọ́ wá tó di pọ́lọ́ ọba tó dá gbogbo ayé tó wọ́ sọ̀sọ̀sọ̀ tó tún wá ń fọpẹ́ fún rẹ̀, ṣe mọ̀ pé ọpẹ́ ìṣe nǹkan tó kéré.